Kan ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ilé ní àsìkò yìí, mo sì kí n káàbọ̀ sí orí ètò yìí. Inú mi dùn pé ẹ ń fi ọkàn bá wa lọ ní ìgbà gbogbo. Mo fẹ́ gbàgbọ́ pé ẹ ti mú Bíbélì yín dání láti tún kọ́ nǹkan kan láti inú ọ̀rọ̀ Ọlọ́run ní àkókò yìí. Olúwa, ẹ ṣé fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè gbọ́ ọ̀rọ̀ yín. Ẹ ṣé fún gbogbo ọkàn tí wọ́n ti múra láti gbọ́ ọ̀rọ̀ yìí àtàwọn tí wọn kò tiẹ̀ múra tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n bá ètò yìí tí wọ́n sì fẹ́ gbọ́. Mo gbàdúrà pé kí ẹ lè lo ọ̀rọ̀ yín nínú ayé wa, kó lè ru ọkàn wa sókè pé kí ayé wa kó má ṣe rí bákan náà mọ́ lẹ́yìn ètò yìí. Gbọ́ kí ògo yín kí ó di mímọ̀ láyé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ní àkókò yìí mo fẹ́ kẹ́ ẹ ṣí Bíbélì yín sí ìwé Éfésù orí kẹta. Éfésù orí kẹta níbi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ka ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì. Mo fẹ́ bá a sọ lórí kí a má ṣe káàárẹ̀, kí a má ṣe káàárẹ̀, ká má ṣe jẹ́ kí ọkàn wa kó rẹ̀wẹ̀sì tàbí kí ó sú wa, kí a má ṣe káàárẹ̀. Éfésù orí kẹta ẹsẹ̀ kẹtàlá ní nítorí náà mo bẹ̀ yín kí àárẹ̀ kí ó má ṣe mú yín ní gbogbo wàhálà mi nítorí yín tí ṣe ògo yín. Ìránṣẹ́ Ọlọ́run tó ń bá tó sọ̀rọ̀ ní Paul Apostoli ní kí àárẹ̀ kí ó má ṣe mú yín. Ṣe rí ọ̀rọ̀ kíkàárẹ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tí a bá wa sọ ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú májẹ̀mú tuntun. Kí ni túmọ̀ pé kéèyàn káàárẹ̀? Nǹkan kìíní ni pé kí nǹkan ó súyàn. Nǹkan kejì ni pé ó túmọ̀ sí pé ó rẹ̀yàn. Nǹkan kẹta ni pé kó má sí ìmísí tàbí ìtara láti ṣe ohun yẹn mọ́ nínú wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ò fẹ́ kí àwọn kankan sú wa? Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run kò fẹ́ kí a má ṣe ní ìtara mọ́? Ọlọ́run kò sì fẹ́ kó rẹ̀ wá. Ọlọ́run kò fẹ́ kí a dáwọ́ ṣíṣe ohun tó dára dúró. Ohun tó Ọlọ́run fẹ́ ni pé ká tẹ̀síwájú láti máa ṣe ohun tó dára. Ẹ kí n wo àwọn ẹsẹ̀ Bíbélì yẹn tó fi hàn wá pé ká má ṣe káàárẹ̀. Ìwé Lúùkù orí kejìdínlógún òun láti bẹ̀rẹ̀. Lúùkù orí kejìdínlógún ẹsẹ̀ kìíní ní, ó sì pa òwe kan fún wọn nítorí èyí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo kí a má sì ṣàárẹ̀. Ní Bíbélì sọ pé ká máa gbàdúrà nígbà gbogbo, ká má ṣe kí ni o, ká má ṣàárẹ̀. Ibo ló tún sọ fún wa pé ká má ṣàárẹ̀? Ìwé Galatia orí kẹfà, ìwé Galatia orí kẹfà ẹsẹ̀ kẹsàn-án. Galatia orí kẹfà ẹsẹ̀ kẹsàn-án. Ó ní ẹ má sì jẹ́ kí agara dá wa ní rere ṣe, nítorí àwa ó ka nígbà tí àkókò bá dé bí a kò bá ṣe àárẹ̀. Tó tá a bá ti ń ṣe rere tẹ́lẹ̀, Bíbélì ní ká má ṣe kí ni o, ká má jẹ́ ká agara dára wa, torí tá ò bá ti ṣàárẹ̀ a ó kórè. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Kọ́ríńtì kejì orí kẹrin, Kọ́ríńtì kejì orí kẹrin ẹsẹ̀ kìíní àti kẹrìndínlógún. Ẹsẹ̀ kìíní ní, nítorí náà bí àwa ti ní iṣẹ́ ìránṣẹ́ yìí gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, àárẹ̀ kò mú wa.
Bóyá ẹ̀yin tẹ́ tiẹ̀ ń gbọ́ mi, bóyá ìránṣẹ́ Ọlọ́run ni yín, ǹjẹ́ ẹ̀yin tẹ̀síwájú bí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, àbá rẹ̀ ti mú yín? Ohun tọ́lọ́run sọ náà ni pé nínú àdúrà ká má káàárẹ̀, nínú rere ṣe ká má káàárẹ̀, nínú iṣẹ́ ìránṣẹ́ ká má ṣe kí ni o, ká má káàárẹ̀. Ẹ wo ẹsẹ̀ 16 yẹn náà. Paul ní nítorí èyí ni àárẹ̀ kò ṣe mú wa. Bí ọkùnrin tí òde wa bá ń parun, síbẹ̀ ọkùnrin tí inú wa ń di titun lí ojoojúmọ́. Ó ń rẹ ọkùnrin òde lóòótọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n ọkùnrin tí inú ó ń di tuntun lójoojúmọ́. Ó túmọ̀ sí pé wọn kò ṣe kí ni o, wọn kò káàárẹ̀, àárẹ̀ kò mú wọn. Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 13, Tẹsalóníkà kejì. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin ará, ẹ má ṣe ṣàárẹ̀ ní rere ṣe. Àwọn ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ìpèníjà. Ìdí tí àwọn ọ̀rọ̀ ìpèníjà yìí sì fi jáde wá, òun ni pé nínú àwọn nǹkan tó rọrùn jù láti ṣe, òun ni kéèyàn sọ ìrètí nù. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká àtàyídá wa, wọ́n máa fẹ́ ká káàárẹ̀, wọn kì í fẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe, wọn kì í fẹ́ ká tẹ̀síwájú nínú rere gbogbo. Ṣe rí nílé ayé yìí, inúnibíni yóò wà. O lè máa ṣe nǹkan tó dára káwọn èèyàn máa sì bí ọ pé ṣé wọ nìkan ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni má ṣe káàárẹ̀. O lè máa ṣe nǹkan tó dára kó jẹ́ pé èrè tó ń kó nídìí ẹ̀ kò tó làálàá tó ń ṣe, tó fi jẹ́ pé yóò wá dàbí pé kó o má wulẹ̀ ṣe nǹkan yẹn mọ́. Mo ń tiraka, mo ń gbàdúrà, mi rí ìdáhùn. Àbí mo ń ṣe léyìí, mo ń ṣe léyìí lórí ọmọ ni, lẹ́nu iṣẹ́ ni, ṣùgbọ́n síbẹ̀ ó dàbí pé ọ̀nà ẹ̀bùrú nìkan ló dáa. Rárá, ọ̀nà ẹ̀bùrú kọ́ lọ́nà àbáyọ. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa lọ́kùnrin lóbìnrin wípé ká má ṣe kí ni o, ká má ṣe káàárẹ̀. Ta ni mò ń bá sọ̀rọ̀ lónìí? Ẹni tí ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti mú kó ọkàn rẹ̀ ó pa mi. Ẹni tí èso tó ń rí nídìí irúgbìn tó gbìn tí kò rí tó. Mò ń bẹ́ẹ̀ tó yẹ pé ẹ̀yin lẹ ṣiṣẹ́, ọ̀tọ̀ lẹ́ni tó jẹ́. Ọ̀dọ́mọkùnrin kan mò ń wò láìpẹ́ yìí, ó dáko, ọ̀dọ́mọkùnrin ni. Mo gbọ́ nípa rẹ̀ pé ẹni tó gbà sẹ́nu iṣẹ́ ó ti jí lájà àwọn nǹkan ìkórè àkọ́kọ́ lọ. Irú èèyàn bẹ́ẹ̀ ṣé kò ní wò pé àwọn ẹgbẹ́ òun wọn kún lu jìbìtì kiri, bóyá kò náà lọ́ máa lu jìbìtì. Ẹnìkan lù mí jìbìtì, èmi náà jìbìtì ló kàn. Rárá, jìbìtì kọ́ ló kàn. Iṣẹ́ ò lọ déédéé, ìyẹn kọ́ ló ní kó bọ́ sínú jíjalè. Bóyá ìgbéga tiẹ̀ ti tọ́ sí wọ tó sì ti kàn ọ́ lẹ́nu iṣẹ́, bóyá o ti ṣe ìdánwò fún ìgbéga yẹn kó o lè bọ́ sí ìpele tó kàn. Bóyá wọ́n tiẹ̀ já akẹ́kọ̀ọ́ tó ti kàwé kàwé, o jíwèé wò nínú ìdánwò, ṣùgbọ́n síbẹ̀ nígbà tí sì dé kò ká ojú òṣùwọ̀n débi tó rí ilé ẹ̀kọ́ gíga wọ̀. Bíbélì ní má ṣe káàárẹ̀. Báwo ni a ó ṣe ṣe tó fi jẹ́ pé àárẹ̀ kò ní mú wa? Nǹkan àkọ́kọ́ tá a nílò láti ṣe ni pé a nílò láti súnmọ́ orísun. Tí a kò bá fẹ́ káàárẹ̀, A nílò ti súnmọ́ kí ni o? Orísun okun. Orísun okun bẹ o. Ìwé Àìsáyà, ìwé Àìsáyà orí 40. Fún wọn tó yẹ pé o ti pinnu pé ọ̀la, oṣù yìí tàbí ọdún yìí ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Wọ́n tó ti pinnu pé ọdún yìí ní í ṣe wàhálà mọ́, tí ò bá ti bọ́ sí lọ́dún tó ń bọ̀, ọgbọ́n mi ní ń dà sọ́rọ̀ ara mi. Wọ́n tó ti pinnu pé tí n bá ti ṣèdánwò lọ́tẹ̀ yìí, tí ò bá ti bá nǹkan mi nínú ọmọ ṣe, má lọ kọwọ́ bẹ̀ṣẹ̀ o, má káàárẹ̀ lọ́lọ́run sọ. Ohun tó Ọlọ́run fẹ́ kó o ṣe ni pé kó o súnmọ́ orísun yẹn. Kí ni orísun náà? Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 28. Bíbélì ní ìwọ kò tí ì mọ̀, ìwọ kò tí ì gbọ́ pé Ọlọ́run ayérayé, Olúwa ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé, kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú. Ọlọ́run kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í ṣe kí ni o, kì í mú Ọlọ́run. Ṣe ara àwọn èèyàn, àárẹ̀ á máa mú wa, àwa sì máa ṣe kí ni o, a máa ṣàárẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kọ́, kì í ṣe kí ni o, kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í ṣe kí ni o, kì í mú. Kò sí àwárí òye rẹ̀. Olórin yẹn ní faramọ́ Jésù, ọ̀rẹ́ faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dópin, lọ́sàn-án tàbí lóru má ṣe yẹ̀ kúrò, súnmọ́ Jésù títí dópin. Sísúnmọ́ Jésù, òun ni agbára ẹ̀ ló máa fi mí, agbára ẹ̀ ló máa fi lọ. Òun ni orísun okun ni, òun ni orísun agbára ni. Mo tún sọ fún ọ, tíṣẹ́ ò bá lọ déédéé, tí nǹkan ò lọ déédéé nù ìdílé rẹ, má káàárẹ̀, má káàárẹ̀, má káàárẹ̀. Ọ̀nà kìíní tó lè fi bọ́ lọ́wọ́ àárẹ̀, òun ni kó súnmọ́ orísun okun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé kókó kìíní ni pé súnmọ́ orísun okun. Kò sí orísun okun míì ju kó súnmọ́ Jésù lọ. Ṣé kí n tó rìn yẹn kọ? Faramọ́ Jésù, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dópin, lọ́sàn tàbí lóru má ṣe yá kúrò, súnmọ́ Jésù títí dópin. Ibẹ̀ lókun wà. Yàtọ̀ sí pé kó súnmọ́ orísun okun, nǹkan kejì rèé, òun ni pé gba ara rẹ níyànjú. Ṣe rí ìtẹ́sù ó máa sọ sí wa létí, òun ni pé ó jẹ́ lọ pa ààrẹ dànù, ó jẹ́ lé dànù, obìnrin dáadáa wo ni ẹsẹ̀ rẹ̀ ní ọ̀dá. Ìtẹ́sù ó máa sọ sí wa létí, òun ni pé wọ́n kò sí túmọ̀ nínú gbogbo nǹkan tá à ń sọ yìí, kò lè bọ́ sí mọ́. Àwọn èèyàn gan wọ́n tún rò ọ́ pin, wọ́n sì sọ́kàn lójú. Òwe Sámúẹ́lì kìíní orí 30 ẹsẹ̀ 6. Ó sọ ìtàn Dáfídì àti bí wọ́n ṣe kó ìyàwó àtàwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ ogun rẹ̀ lẹ́rú lọ. Bẹ́ẹ̀ni wá sọ ní ẹsẹ̀ 6 pé Dáfídì sì bànújẹ́ gidigidi nítorí pé àwọn ènìyàn náà sì ń sọ̀rọ̀ láti sọ ọ́ lé òkúta, nítorí tí inú gbogbo àwọn ènìyàn náà sì bàjẹ́. Ṣe rí àwọn ènìyàn àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ máa sábà fẹ́ bà wá nínú jẹ́ ni. Èṣù fẹ́ bà wá nínú jẹ́ ni, kò fẹ́ kí inú wa ó dùn. Olúkúlùkù ọkùnrin nítorí ọmọ rẹ̀ ọkùnrin àti nítorí ọmọ rẹ̀ obìnrin, ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ lé ọkàn lé nínú Olúwa Ọlọ́run rẹ̀. Àwa fúnra wa a gbọ́dọ̀ jára wa gbà kúrò nínú ìka rẹ̀. Báwo la ṣe jára wa gbà? A ó mú ọkàn ara wa lé wípé kò tí ì jù, kò tí ì tán, kò tí ì burú jáì, ọ̀nà àbáyọ sì ń bọ̀, ọ̀nà àbáyọ sì wà.
Nǹkan kan ṣe é ṣe sí ọ̀rọ̀ yìí. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ènìyàn, tá a bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ènìyàn, mo sọ fún yín, ènìyàn ò ní mọ̀gbà tí yóò fi ṣe ohun tí ó tún bà nǹkan jẹ́ sí. Àṣìṣe méjì kì í mú nǹkan tọ́. Two wrongs does not make a right. Àṣìṣe méjì kì í mú nǹkan tọ́. Nǹkan kan ti bàjẹ́, ó wá tún wá wulẹ̀ fi ìka rẹ̀ kún. Tó bá ti fi ìka rẹ̀ kún, kò ní sí ọ̀nà àbáyọ láti yanjú ẹ̀ mọ́. Kò ní sí ọ̀nà àbáyọ láti ronú sí pé kí la lè ṣe tó kàn. Ṣé nígbà tí Dáfídì mú ọkàn ara rẹ̀ le nínú Ọlọ́run rẹ̀, lọ́gán ló dìde pé yes, ọ̀nà àbáyọ ń bẹ, a lè bá wọn, a lè borí, ogun ilé ṣẹ́, ìyọnu ilé parí. Ngbò mọ́kàn rẹ̀, ọkàn ara rẹ̀ le, tí wọ́n lọ sógun, wọ́n lé àwọn tó kó wọn lẹ́rú bá, wọ́n ṣẹ́gun, wọ́n tún kọ́kọ́ ogun bọ̀. Ṣùgbọ́n tí ó bá ti mọ́kàn ara rẹ̀ le, tó ń wo àwọn tínú wọn ń bàjẹ́ láyìíká, inú tiẹ̀ náà máa ṣe kí ni o, yóò máa bàjẹ́ ni. Tí ó bá ti mọ́kàn ara rẹ̀ le, tó ń wo àwọn tọ́kàn wọn ò balẹ̀ láyìíká, ọkàn tiẹ̀ náà yóò máa ṣe kí ni o, yóò máa bàjẹ́. Mo ní súnmọ́ orísun òkun tó bá fẹ́ káàárẹ̀, ìwọ gan fúnra rẹ mú ọkàn ara rẹ lé. Nǹkan kẹta ni pé wo àwọn àpẹẹrẹ àwọn tó ti ṣẹ́gun tẹ́lẹ̀. Ìwé àwọn onídàájọ́ orí 8 ẹsẹ̀ 4. Bíbélì sọ pé Gídíónì sì dé odò Jọ́dánì, ó sì rékọjá òun àti 300 ọkùnrin tí ó wà lọ́dọ̀ rẹ̀. Ó di àárẹ̀, ṣùgbọ́n wọ́n ń lépa síbẹ̀. Ṣe rí ogun yìí kì í ṣe ogun kan téèyàn lè rò pé Gídíónì lè ṣẹ́gun. Ení ọmọ ogun tọ́lọ̀ ní kókó lọ 300 péré, 300. Èjì, àwọn tó fẹ́ lọ bájà wọ́n pọ̀ jù. Wọ́n wá bẹ̀rẹ̀ ogun yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí jà. Ọlọ́run sì fún wọn ní ìṣẹ́gun. Ṣùgbọ́n ogun ò tí ì ṣẹ́ tán tó fi bẹ̀rẹ̀ sí rẹ̀ wọ́n, tán fi bẹ̀rẹ̀ sí káàárẹ̀. Mo bá nìkan sọ̀rọ̀ tó yẹ pé o ti fẹ́ súnmọ́ ṣẹ́gun lónìí. Mo bá nìkan sọ̀rọ̀ tó yẹ pé ọ̀nà àbáyọ ti fẹ́ dé. Ìgbà tọ́nà àbáyọ fẹ́ dé yẹn ni kíní àwọn sọ pé wo jẹ́ gbàgbé ẹ̀, ó jẹ́ lọ ṣògùn owó, kò lè dáa fún ọmọ, kò lè bọ́ sí mọ́. Wọ́n fẹ́ kó káàárẹ̀ ni. Ohun tó sì fẹ́ kó káàárẹ̀ yìí, má jẹ́ kó kó bọ̀. Wá pẹ́lú àwọn ènìyàn tó ṣẹ́gun, ó rẹ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú, wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń tẹ̀síwájú. Ìwọ náà tẹ̀síwájú. Súnmọ́ orísun, súnmọ́ orísun yẹn. Ọlọ́run ni kì í káàárẹ̀, àárẹ̀ kì í sì mú. Mo ní mú ọkàn ara rẹ lé. Àwọn èèyàn fẹ́ kọ́kàn rẹ ó le, mú ọkàn ara rẹ lé. Èṣù fẹ́ kọ́kàn rẹ lé, mú ọkàn ara rẹ lé. Mo ní wá pẹ́rẹ́ àwọn ènìyàn tí wọ́n ti ṣẹ́gun tẹ́lẹ̀. Mo fẹ́ parí ìwàásù yìí nípa fífún wa ní èrè tó wà nínú àìkáàárẹ̀. Kí ni àǹfààní tó wà nínú kéèyàn má káàárẹ̀? Ìwé Òwe orí 20, orí 28 ẹsẹ̀ 20. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 20. Bíbélì sọ nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 20 yẹn wípé olóòtú ènìyàn yóò pọ̀ fún ìbùkún, ṣùgbọ́n ẹni tí ó kánjú àtilà kì yóò ṣe aláìjìyà.
Má kánjú, kò sí ìbùkún bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó o bá ti káàárẹ̀, tó o jólótìtọ́, tó o tẹ̀síwájú, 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 Bíbélì sọ pé olóòtítọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún. Nǹkan àkọ́kọ́ ni pé ọ̀pọ̀ ìbùkún ni ó wá ọ rí tó o bá ti káàárẹ̀. Ìlérí Ọlọ́run ni. Wọ́n ṣàjọ olótìtọ́ lẹ́nu iṣẹ́ yẹn, wọ́n ṣàjọ olótìtọ́ nínú ìdílé yẹn, wọ́n ṣàjọ olótìtọ́ nínú gbogbo tó ń ṣe. Máa sa ipá rẹ, máa sa ipá rẹ, má káàárẹ̀, má ṣàárẹ̀, má káàárẹ̀, má ṣàárẹ̀, ó pọ̀ fún ìbùkún. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ fún ọ ní ẹsẹ̀ kan sí i. Ìṣẹ́gun ńlá ń bọ̀, kì í kàn ṣe ìbùkún nìkan, ṣùgbọ́n kí ni mo ló ń bọ̀ o? Ìṣẹ́gun ńlá. Hébérù orí 11 ẹsẹ̀ 32. Ẹsẹ̀ bẹ́lẹ̀ yìí ó sọ̀rọ̀ nípa àwọn akọni. Èwo lèmi ó sì tún máa wí sí i, nítorí pé ààyè kì yóò tó fún mi láti sọ ti Gídíónì àti Bárákù àti Sámsónì àti Jẹ́fítà, ti Dáfídì àti Sámúẹ́lì àti ti àwọn wòlíì. Ṣé gbogbo àwọn tó dárúkọ yìí kò sí èyí tó káàárẹ̀ nínú wọn? Nígbà tí wọn kò sì káàárẹ̀ yìí, ṣé ẹ mọ̀ tí wọ́n rí ìṣẹ́gun ńlá? Ẹ ń bá káàárẹ̀ kò lè ní ìṣẹ́gun. Mọ́ sọ̀rọ̀ ìtinú. Tá ò bá ti káàárẹ̀, a ó pọ̀ níbùkún. Ìṣẹ́gun ńlá ń bọ̀, adé òdodo tún dúró dè wá. Wọ́n ta ni mò ń bá sọ̀rọ̀? Ẹni tó ti gba Jésù lólùgbàlà ni o. Ṣọ́mọ Ọlọ́run ni ọ́? Tó o bá jọ́mọ Ọlọ́run, ìrètí ńlá ń bẹ fún ọ, ìrànlọ́wọ́ ńlá ń bẹ fún ọ. Bó tó o bá ti jọ́mọ Ọlọ́run, ó káàárẹ̀ ó káàárẹ̀, kò sí òpin tó dára. Jésù máa fẹ́ràn rẹ̀. Nítorí tiẹ̀ ló ṣe kú, la ṣe sin, ló ṣe jí dìde. Jésù yìí ó ra ẹ̀bùn ọ̀fẹ́ tí à ń pè ní ìyè àìnípẹ̀kun fún ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́. Gba Jésù lólùgbàlà lónìí. Òun ni orísun okun, òun gan sì ni ọ̀nà sí ìjọba ọ̀run. Tó o bá ti gba Jésù, o ò lè déjọba ọ̀run o. Ṣùgbọ́n tó o bá gba Jésù lólùgbàlà, ó déjọba ọ̀run. Tẹ́lẹ̀ àbá níbi tó wà yẹn, ṣé o ti máa ẹlẹ́lẹ́ṣẹ̀? Ṣé o ti mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ o jẹ̀bi ikú ọ̀run àpáàdì? Ṣé o ti mọ̀ pé Jésù kú, a sin, ó jí dìde nítorí rẹ? Pè sínú ọkàn rẹ ní wákàtí yìí. Ẹ̀ẹ̀kan ni tó bá ti pè, yóò wọlé, kò sì ní jáde mọ́. Ó sì di ọmọ Ọlọ́run. Wípé Jésù, ṣàánú fún mi. Ìwọ orísun okun àti ọ̀nà sí ọ̀run, mo gbà ọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, wá sínú ọkàn mi kí o sì máa gbé bẹ̀. Jésù, mo dúpẹ́ torí pé o ti wá sínú ọkàn mi. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí ètò wa yìí lónìí. Ó jẹ́ ayọ̀ mi láti lè kọ́ yín ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ó wù wá láti lè gbọ́ látọ̀dọ̀ yín ká lè jẹ́ orísun ìrànlọ́wọ́ fún yín, láti lè rú yín sókè nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run síwájú sí i. Ẹ lè pè wá sórí 07038085652, 07038085652. Wọ́n ti fi àwọn nọ́mbà náà sórí afẹ́fẹ́, tàbí 07087682122, 07087682122 tàbí 07055307492. Èyí tí mo pè kàn yìí òun ni WhatsApp nọ́mbà wa, 07055307492. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí wa, Olúwa yóò máa bùkún yín. Àmín.
Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi.